Everybody come and see. I say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh, come to Celestial Half Hour. Celestial Half Hour TV, na we be the best information carrier.
Is leaving this earth by 2027. Half of those people who voted, they're already in the grave. How many people is he going to tell the truth to? So when he gets to heaven, maybe by 2020, by 2027, he should be telling the rest people, because he's living for 2027. He's leaving this earth by 2027. Although they've been fast it for next year, but he's already gone. They've given him his ticket to die, just like what they give Alaafin that very day. Because I was with Abiola, I told him that, sir, you are MKO, I'm MKO, but you are saying that my own MKO will come after you. I'm not arguing. You are my father, you are my brother. This is not the right time for you to come out. I told him. But he said he has consulted all the whole quarters, and they gave him the green light. I said, but Babangida will kill you. And Babangida will not allow you to sit on that seat, because he have ambition to be what? To be a civilian president. It's not because he's telling you he's going to step aside. So what's the meaning of step aside? That's number one. Then, but don't worry. If he wanted to come back, he will use the last daughter to pay. It was in the book I wrote. So later, he came to Ibadan. He campaigned to Ibadan to tell the whole world that he wanted to come back again. It was that day the daughter fainted. They have to rush the daughter, this and that and that. Oh, they read the book. He put off his hand. So if you are not asking me, you can ask my wife, you can ask the people around me here. When they were singing MKO, Isabam, I said, no. Anytime they put that slogan on the telly or anything, I will be crying that I will lose one of my loved ones. And it was so. So when they are talking about it, look at how they use gun to threaten every Yoruba. What is Babangida saying? Somebody who's supposed to be rolling on the ground, that the whole world should come and help me to beg. Who wanted to buy the book? Nobody. The PDF has been scattered all the internet. They can't make any gain in that book because it's a satanic book. Very satanic. So automatically, Babangida has missed it. We were thinking maybe he said it's Maradona before. Now he played Maradona after 30 years again, he can work. And already, he has tagged himself to be evil genius. This made us to know, if you can kill your friend, your best man, that man, Malvasta, automatically, look at the Hercules plane that you plumb at Ejigbo, because you don't want to see all these bright, young officers. Then you say one Igbo man was Association of Concerned Nigeria, Ezerebe. Ah, who is Ezerebe? Who is Ezerebe? That cock. And you see how he died. He died like what? Like a pauper of cancer. He was whitish. The sickness held him hard. And that's the same way the sickness that held Babangida hard. He will Babangida any moment from now. But I'm praying to God that do more on his punishment. And with these people that are governing us, we don't know their parents. We don't know them. That's very painful. Nigeria is not running background checking in anything they want to do. Anybody can come here and I want to be pastor. You want to be pastor here? I said, okay, you're good. Who are you? Where were you? Where were you born? You're from what kind of state? Then I will find out. Who is your parents? Then I will drive down, go and look where you worked before. If he's a good person to be employed. Because it's a job I'm doing, so he cannot come and teach me those jobs. So that's how we handle it. So Nigeria, right from this moment, they should run a background checking. Another war is on the way coming. When you look at all the northern governors, Nine out of them are Fulani. How do we come about Fulani? This is what they've been planting for long. Where is the money? Obasanjo, Tinubu, Abiola, Babangida. The windfall from the oil, the money they paid to him during the, what's this war, where they use our fuel. The windfall from this, the oil is sold the other time. He did not share with anybody. They should ask him how himself and Jakande, how they plot the coup of Awolowo. They should ask them. Babangida has had his hands in a lot of bad in Yoruba land. And even, we don't know who is leading, either Obasanjo or Babangida, who is more evil minded amongst them. But before God we fight, we need to fight for ourselves. And we are going to fight for ourselves. It's at this junction now we need another 5,000 Igboho. My prayer is that God should raise another 5,000, 5 million Igboho for Yoruba. With this open conversation, confession, we are going to break. We are going to break. And we've seen this one as a point to hold. We will go. I may not be alive.
You will be alive.
No, no, no. The man said in America, Martin Luther the King, he said a day is coming. They don't allow us to enter the bus. They don't allow to even go to class with them. They don't allow to use spoon to eat. The black people in America, don't worry. I have a dream. One day, we will sit side by side with these people. And then one day, the black will what? Will rule America. And it came to pass, but you know, he's not more alive. That's
Obama.
Obama. But when Obama came, it was more or less a in the bottle of the black people. No any black people can count any blessing in the reign of Obama. Even Nigeria, that was the most populous, the largest place where the black people live, Obama did not visit. He never visited Nigeria. Why? Because Nigeria failed to start doing less gay. So that was the problem. And when you look at all the killing Gaddafi, all those wars and everything, he never ever thought that it came from this area. So we didn't get, black race did not get anything from Obama. But for the prophecy of that man to come to pass. So come to the annulment, it was Obasanjo that first annulled the rightful vote of this country under Awolowo.
Okay, sir.
Then again, the second one. So once nothing was done to our Obasanjo then, so that was what gave Babangida the infantry, the hope or the confidence of annulling the one of MKO Abiola. So to come to your question, Babangida is not the first person to annul election. Obasanjo is the first person that annul election. Ask me what way.
What is
Yes, in 1982, 83, when Awolowo was contesting, when they were now reading the election results, Awolowo has won in Kano. Awolowo has won in Kaduna. But later, Obasanjo jumped on radio that the best person will not win this election, that they are going to give it to Shagari. And that was all. What can you do? Look at the money they have voted for the FEDECO, for the electoral processes. So to let you know from your brain that we'll be facing this trouble for so long. Then the annulment too has started from Lord Lugard and the British people. They now said, these people they call Yoruba and Delta people from Asaba, from Benin down, they are too articulate.
They have brain. But be sure, don't allow them to come to the seat of power. Then you hold the gun and be threatening them with gun. That's the Northerner. So that we can come and be taking their produce to Britain. And in between that time, we discover diplomatic bag. What is in a briefcase called diplomatic bag? Raw gold. Then vital documents. Things they remove from our soil. Uranium, platinum, then gold, everything taken outside the country. They want to go and give to the queen. They may even have 7 in that bag to Britain. They want to give queen 1. That's Sardauna of Sokoto and the rest of them. Then the rest 6, they will sell it for themselves. So these are cool. These are what? These are cool against humanity. Then when Obasanjo told Awolowo, there's nothing Awolowo could do. Obasanjo said, why I want to do that is because I heard from his manifesto that he's going to probe those who stole Nigeria money. That was a problem Awolowo had with Obasanjo. And Obasanjo, being a pulpit to the Northerners, he's acting for them. Obasanjo is the long stick the Northerners used to bring bread from the oven till today, till this very hour. So, but you won't see it in his eyes. Then he was telling us in that Bible, anybody, any son that was born into the society out of wedlock, Bible said in the book of 2 Kings 21, 1 to 18, 2 Kings 24, 17 to 25, 2 Kings 21, 1 to 8, then Jeremiah 52, 1 to 34, then Exodus 1, verse 1 to 14, then Exodus 31, verse 31 to the end. Then he now said in the book of Genesis 25, from verse 1 to 10, he said, when Abraham was about to die, he distributed all what he has, but he gets some. So where do you think Obasanjo can have brain? A boy that was raised by a woman who was raised on the streets. And now automatically, all those who rule Nigeria, Obasanjo, Abdulsalam, Babangida, Abacha, all of them, they are street boys. Tell Babangida to bring the picture of his father. The topic for today is, we have run into trouble before we look for solution. Hallelujah. A ti wọnú ìṣòro ká tó wọ́nà àbáyọ. Kò likely ká lè rí ọ̀nà àbáyọ. Tó bá wọ, if you hold your telephone, you have millions of names on your phone. But peradventure you run into an accident, you pick any of the number there and call and talk to the person, sir, I'm in the middle of an accident, bleeding badly. Can you help me with 500,000? Then the person will decline and tell you, oh, you won't be annoyed. I've just paid the school fees of my children. And by the way, I'm not in the country. I'm in Ghana. Hallelujah.
Hallelujah.
If you call 300 people, the answer they are going to give you is, we don't have solution to your problem. Automatically, you have run into trouble. You are looking for somebody to bring you out of the trouble. From there, you are going to waste time, waste your energy, waste all the things you have for you. When you look at the book of Mark 5, from verse 20 to the end, he said there was a woman who has an issue of blood. He has traveled to all villages, towns, and hospitals. Then he now said he has no solution to the issue of blood. Then he has sold all her belongings. For that fateful day, the Holy Spirit said, there's going to be a revival, somebody coming to the city.
Let me go, let this be the last way I'm going. And then take my life. Then when he goes to the place, he was going through the vent of things around the place. Then he goes to his time. He now heard the garment of the man. To how to grant audience with this man will be difficult. But what I need to do now is just to let me encroach. Yeah.
Nítorí ó wí pé, bí mo bá ṣáà lè fi ọwọ́ mi kan aṣọ rẹ̀, ara mi yóò sì dá.
Uh-huh. Yes. Uh-huh.
Lọ́gán, ìsun ẹ̀jẹ̀ rẹ̀ sì gbẹ, ó sì mọ̀ lára rẹ̀ pé a mú òun lára dá nínú àrùn náà.
Uh-huh. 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 Yeah. Uh-huh.
Lọ́gán, Jésù sì ti mọ̀ nínú ara rẹ̀ pé àṣẹ ti ara òun jáde.
Uh-huh.
Ó yí padà láàrin ọ̀pọ̀ ènìyàn. Ó wí pé, ta ni ó fi ọwọ́ kàn mí ní aṣọ? Àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ wí fún un pé, ìwọ rí bí ìjọ ènìyàn ti há ní ààyè. Ìwọ wí pé, ta ni ó fi ọwọ́ kàn mí? Ó sì wò yíká láti rí ẹni tí ó ṣe nǹkan yìí. Ṣùgbọ́n obìnrin náà ní ìbẹ̀rù àti ìwárìrì bí ó ti mọ ohun tí a ṣe lára òun, ó wá, ó wólẹ̀ níwájú rẹ̀, ó sì sọ gbogbo òtítọ́ fún un. Ó wí fún un pé, ọmọbìnrin, ìgbàgbọ́ rẹ mú ọ lára dá, máa lọ ní àlàáfíà, kí ìwọ kí ó má sì ṣe, kí o sì sàn nínú àrùn rẹ.
Hallelujah.
Hallelujah.
He has the problem for long days. That is one. Then John 4 and John 5. The other one has a problem that cannot be solved. He said, the way you want to talk to me, me, Master Jesus, don't normally talk to women. But the only thing, if you can let me talk to your husband. If you can allow me to talk to your husband. But the woman now replied, I have no husband. Hallelujah.
Hallelujah.
It's a terrible wrong statement. When you are singing, ó fi gbogbo rẹ̀ fún. Pátápátá irọ́ ló pa. Irọ́ ló pa. You are cajoling the Holy Spirit. You are cajoling what? The Holy Spirit.
The Holy Spirit.
Hallelujah. Because if your life is in his hand, in the book of Matthew 26, 1 to 10, what does he say? He said, now that they did not collect the money from me, I, Master Judas Iscariot, I will take my life. And he had and killed himself.
Sir.
He's the owner. He can terminate it by himself. And in which eventually he terminated his life by himself. He will only give account on the last day. Hallelujah. The topic for today, we have run into trouble before looking for solution. Hallelujah. A ti wọnú ìṣòro ká tó máa fi mọ́tò àti àtùpà wá ọ̀nà àbáyọ. Kò bí dandan ká lè rí ọ̀nà àbáyọ. Is that somebody eating on the table? And the wife wanted to poison, the wife has poisoned him. So what he did, wọ́n ti ro ọ̀tá pìàpìà yẹn mọ́ àmàlà yẹn. Wọ́n ti tún fi ṣe omi ọbẹ̀. Hallelujah. Wọ́n ti tún da díẹ̀ mọ́ orange juice. Ẹ jọ̀ọ́, báwo ló ọkùnrin ṣe lè bọ́? Ẹ́
Kò sí o.
ẹ́
Kò sí.
kò sọ́lọ̀ ń bẹ̀, ìwọ ló lọ fẹ́ ìyàwó ẹ̀. Ìkan tí mo fi láìkọ́ lọ ni pé tó bá fẹ́ lọ márì, kó máa pariwo ẹ̀ láti secondary school. Obìnrin pupa ni mo fẹ́ fẹ́, obìnrin pupa ni mo fẹ́ fẹ́, obìnrin pupa ni mo fẹ́ fẹ́. Ó dẹ̀ fẹ́ lọ́dẹ̀ black. Nígbà tó bá ṣe tán, wàá rí i pé Ọlọ́run mọ̀ nípa ẹ̀. Ọlọ́run ṣe kí ni?
Kò mọ̀ nípa ẹ̀.
Torí they will be ripping you off. They will what? They will be ripping you off. Because when you get to all these pastors, they will tell you, because they are not prophets, they will tell you, yes, what's your name? Is that Mr. Eddie, Mr. Gabriel? Oh, Mr. Gabriel, how can we help you? That's the man of God. How can we? Is your help in the hand of another person? No. That is the Redeemed. That is Deeper Life. That is the Lord's Chosen. That is Celestial Church. How can we help you? And they are going to live with your own money.
Then later you now said, we are going to pray for you. Then after the prayer, because he was not a prophet, he didn't mention any of your trouble. He said, yes, what is the problem? You are the one relating again to the pastor. Then later the pastor will say, it will cost you 50,000 naira. We have one oil there that you can buy for 50,000 naira. Hallelujah. Is that oil meant for your problem? No. But before you know, if you're collecting 50,000 from 300 people on that oil, how will the pastor be? He will be rich and rich than before. But you that came to him will be poorer than before. Because the 3 months you put on the oil, the 3 months you are using the oil and nothing happened, you're going to bastardize your faith in God. You have run into trouble before looking for solution. Everywhere in the world is what they do. Everybody knew the other time that if they are to vote in America, Donald Trump cannot win. Kamala will what? Will win. But they are working on computer, something bigger than what you can think of. Then they doctor a computer to count the votes. Then when the computer counted the votes, those who paid the highest price, Donald Trump will pay the computer manufacturer. He gave him money and he gave him assurance that he will win. So he never waits for the election to go before paying. That was why Kamala was badly beaten. Badly what? Beaten. He wanted to go to court later, just like Peter Obi and many Nigerian politicians. After losing the election, when the person that they contested with has won, has sworn in, he said he will go to court. Then after going to court, they are going to get their mandate back. No, they are going to get their immediate loser back. Hallelujah. And when we thank God again, the number of people, the number of Yoruba, the number of Hausa lawyers, they all gathered last year to help Peter Obi to collect his mandate. Till tomorrow, Peter Obi is still on the road looking for his mandate. Obasanjo has deserted Obi. All the leaders have deserted Obi to go and carry his cross by himself. We run into trouble before looking for solution. That's the topic for today. Boye ran into trouble before looking for solution. Onibode ran into trouble before looking for solution. Then again, the pastors, general overseer, prophets, and shepherds, they are in trouble every day. They are what? They are in trouble every day. Because of what they brought to them, they cannot solve it. They are what? They are liars. Perpetual what? Liars. And that was the reason why we cannot move anything around. But on Sunday, you'll be singing everything around is moving around. It's a lie. Maybe you are inside the car, because when we are inside the car, when we are very young, when we are traveling, we'll be taking the village will travel with us. But when we are looking at the tree inside the car, it looks like as if the tree is traveling with the car. It was when we grow old, we now know that we are not following the car. We are not the one following the car. That's the problem to all the Christians in the world today. All the Christians in the world today, we are only making jest of ourselves. Nobody under heaven here that can raise debt. Nobody here that can what solve your problem unless he dashes you some money for some time. He can dash you money for some time. Then you will soon exhaust the money because you are not the architect or the owner of the money. They dash you. Hallelujah.
Hallelujah.
They dash you. When you look at the book of Psalm 23, verse 5, he said he has anointed us with oil.
Our cup runneth over. Surely goodness and mercy. When the anointing is on every one of us, why do you go to Celestial for anointment again? Why do you go to Mountain of Fire for anointment again? When we run into the trouble, it's after then we'll be looking for solution. It won't work. Because even in the Bible, it says, save against problem day. Save against rainy day. Hallelujah. You know somebody who came to you in the church. He said, Brother Clement, I'm longing to see you. Why do you want to see me? So it's a small thing. Can we just come here? Then, person very close to the door. He said, sir, I have a hernia. And the doctor said I'm going to pay 500,000 to remove it. I don't know how you can help me. Will that man be able to help? Eh?
Mm.
Is he your relative?
No.
Have you been doing something monetarily together before? Ṣé owó ti pa ẹ̀yìn àti ẹ̀kọ́ tẹ́lẹ̀? Ṣé ó mọ̀ ẹ́ délédélé? Church ló pa yín pọ̀. You are asking of what cannot be done. Cannot be done. Ó kàn fẹ́ pariwo lórí ara ẹ̀. Tó bá tọrọ owó yẹn káàkiri tán, tí wọ́n bá rẹ́ni báyìí ṣe, wọn ló yíwọ́, ó ti kú. Torí ó lè má jẹ́ pé kétí méjì mẹ́ta gbọ́ tẹ́lẹ̀. Ṣùgbọ́n fúnra ẹ̀ ti bẹ̀rẹ̀ sí polongo káàkiri títí wá fi wọnú sàárè.
Pariwo ẹ̀.
Ṣé ó solve problem náà? Hallelujah. Hallelujah.
Hallelujah.
Ṣé rí tá a bá mọ bá ṣe fẹ́ rìnrìn wa? A máa tún kí Happy New Year 2026 nílé ibi tó ti rẹ̀ yẹ o. Hallelujah.
Hallelujah.
Ẹnu bá tún wọ àkáǹtì ẹ, wàá tún máa sunkún o. Because kò sí iṣẹ́ tó ṣe nísìnyí ó yẹ kó gbin nǹkan kò ó yẹ kó lọ máa tajà kó tà. Wọ́n ní kó lọ ṣe báyìí ò ṣe. Ó ní Ọlọ́run máa ṣe. Ọlọ́run máa ṣe kí ni? Ọlọ́run máa ṣe ìyanu.
Ó máa ṣe.
Kò dẹ̀ kọrin ẹ lójoojúmọ́. Jésù yóò ṣe ìyanu. Bàbá mi yóò ṣe.
Ní yóò ṣe yá.
Ẹni tó wá compose orin yẹn ń kọ́. Ẹni tó compose yẹ. Ó yẹ kó ti gbé tírélà ìyanu délé. Yàtọ̀ sáwọn tó ṣe kí ni? Àwọn tó rà á. Ṣé wọ́n tún wá bọ́ sí alẹ́ èké ló tún bẹ̀rẹ̀ orin? Wá bá mi gbẹ́rù yìí o bàbá. Wá bá mi gbẹ́ o dẹ̀ rí báàgì tó dì í lẹ̀. O dẹ̀ dúró sí báàgì yẹn. Oníkọ́lọ́run wá bá ẹ gbé ẹrù yìí.
Bá agbẹ́rù.
Ẹ wà àwọn orin wa. Then I hear again, o tún bọ́ sínú orin. Orin mo lọ́tún bọ̀. Ọba tó gbàdọ̀ balẹ̀. Kí ló kàn ẹ́ tí ó bá gbàdọ̀ balẹ̀ ọba? Èwo ni tiẹ̀ ń bẹ̀? Ṣé ìwọ lọ́ba? Ọba wo ló dọ̀bálẹ̀? Sà, ọba wo ló dọ̀bálẹ̀ lójú ẹ̀ fọba?
Irọ́.
Wàá tún wá bẹ̀rẹ̀ sí gbàdúrà. Ìwọ nìkan ni mo ní. Láì bàbá àti àtìyá ẹ̀kọ́. Bàbá àtìyá dúpẹ́ ńkọ́ tó wà nílé. Nígbà tí wàá takú sí Èlíṣà sọ́run olùjọ mímọ́. Òwà tó kí olùjọ mímọ́ ló fà wàhálà àdúrà ń sè. Yóò lè rí olùjọ mímọ́. Ṣé báwọn èèyàn ló kàn pọ̀ sí ẹ̀rọ olùjọ mímọ́? Hallelujah. Hallelujah.
Hallelujah.
Ẹ̀jọ̀. Àti wàhálà tààrọ̀ lò yìí. Àwa fúnra wa la máa fà solution. Kí ni solution ẹ̀? Lọ padà sí fílẹ̀jì yìí. Ẹ lọ máa dáko. Ó ìtìjú tó wà ní ọ̀dọ̀ ọ̀sẹ̀ méjì tó bá padà délé. Kò lè ju kí ni ọ̀sẹ̀ méjì. Ẹ gbé kó mọ́ ni. A wà nílé ìfúnmiṣẹ́ wa ni. Ìgbà wo lẹ fẹ́ padà? Ibi iṣẹ́ yẹn ò dé. Ó dẹ̀ ti rà dá mẹ́rin dání. Ọdún òkú. The most valuable company the Almighty God gave to your father, my father, my greater generation is land. Is what? Is land. Go and till land. You are from there. The food you are eating is from there. The house you are building is from there, from that soil. Go and use it well before you go. Go and use it well Before you what? You go back in the place. Hallelujah.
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 When you look at 1 Samuel 30, 1 to 10. Then when you look at the book of Genesis 15, 1 to 10. Genesis 16, 1 to 8. Genesis 17 from 10 to 17. Then Genesis 39 from verse 1 to 10. Then Genesis 39, verse 16, 17, 18. Genesis 40 and Genesis 41. And Genesis 43 from verse 10 to 21. Then Genesis 45, 1 to 10. Genesis 47, 6, 11, 12. Then Genesis 45, verse 17. But when you look at most of these pastors today, they're into occultic. They're what? They're into occultic. They want to be like Ibiyeomie. Everybody wanted to be like Oyedepo. Everybody wanted to be like Adeboye. Everybody wanted to. Why don't you go and trace your own way? You cannot be Adeboye. Even the son cannot be Adeboye. Hallelujah. Then at the end of the day, that was what put virtually all of us into trouble. On Sunday, a man came to the church. Then they said, he's having heat in his blood. Then the mouth is turning one side. I said, okay. I was so busy that Sunday. Then Iyabeji, what did you give to the person? Iyabeji said, I've tried it. Mo fa kiri ẹ̀ sínú ẹ̀. Iyabeji, ó ti pààyàn. Látọjọ́ tó ti wà ń bí. Ewé tó wà níta ẹ̀ ló máa lọ já. Wàá ra ewé yẹn. Wàá rà á dáadáa. Ọwọ́ fún mi ẹ̀ sí lẹ́nu. Under 2 hours, ẹnu á padà síbi tó bá wà. Ẹni tó bá lè sùn, tó bá máa tún ṣe bẹ́ẹ̀ after 3 hours, gbogbo everything na normal from the brain. Nígbà tẹ́ni ẹ̀ wá dé ní Monday, wọ́n ní kán lọ já ewé yẹn, wọ́n fa wọ́n ṣe, wọ́n fi sí lẹ́nu. Lẹ́mọ̀ tó ní kán fún ní liquid high blood pressure tí máa ń ṣe, wọ́n wá fi sínú ẹ̀. Nígbà tó máa ṣe test fún ní ṣé àná ní Tuesday, nígbà tó máa ṣe test, pressure ẹ̀ 122, 120, 128 over 128/75. Ṣé ó tún lọ rẹpẹtẹ? Ẹnu ẹ tún wọ́n. Láti mọ ewé yẹn tẹ́lẹ̀ kí problem kò tó dé. That was the reason tí ewé yẹn lè cure problem. Ẹnìkan wá síbí, ó ní ẹ̀sà yàtọ̀ ọlọ́run ríran mọ́ tó ríran. Kí ló ṣẹlẹ̀? Ṣé tí n bá fún ẹ lówó mọ owó ló gbà? Ó lóun lè káwó. Ó ní kì í ṣe bí tówó yẹn. Bíbélì àwọn ọmọ tó bá ti tírí ní ìran, owó pàpà tiẹ̀ tóbi. So, mo wá mo lọ síbi táàpù yẹn. Mo wá já ewé kan náà mẹ́. Wá fún sójú ẹ̀. Ní kò máa lọ́lé kò lọ sí. Nígbà tó máa fi pè mí lọ́jọ́ kejì, ó lẹ́sà kí fún un lákàntì owó. Ṣé o ti ríran sákò máa lọ gbowó lákàntì lákàntì? Ó lẹ́sà. Ojú mi ti mọ́lẹ̀ korodo, I can see now. Ó ní òun máa wá já ewé ẹ̀kọ́ lọ gbé sílé wọn. Kì í ṣe pé ó máa lọ gbé ewé yẹn sílé ẹ̀. Ó máa wá gbé church yìí lọ sílé ẹ̀. Rẹ̀ kó wá fi orí Nàìjíríà pẹ́. Nigeria is very funny. They can just go there and they said, come and receive your eyesight. And now the general overseer of the sight. When your sight is bad, ìjọba tó fún ọ láti, ìjọba fún ọ láti ẹsẹ̀. Ìjọba Nigeria will free you. If Jeremiah can sell his selling water, rather for Jeremiah to go for therapy, medical therapy for people that have brain problem, he said he's selling water for you. Water for what?
Healing.
Hallelujah. We have a lot of radicals, a lot of mad people. Then when you look at the Lord choosing, he will be going with bulletproof gear all the time, bulletproof jackets. But he's telling the Igbos that that apron they put on themselves, oh, it's as good as bulletproof. Oh my God. Okay. Ta ló ṣépè fún wa nílùú yìí? Lórí irọ́, lórí irọ́, lórí irọ́.
Adébóyè lórí irọ́, Oyèdépò lórí irọ́, Abíára lórí irọ́, Evangelist Ayọ̀délé tó ń gorí òkè lórí irọ́, orí òkè ṣá, orí òkè ṣá, orí òkè ṣá. Kí ló fẹ́ gbẹ? Wọ́n fẹ́ gun mọ́tò. Kí ló fẹ́ ṣe? Wọ́n fẹ́ gun mọ́tò. Brethren in Christ. Jeremiah 17:1-10. Ó ní ègbé ni fáwọn tó fi àrékérekè kó ọrọ̀ jọ. Ó ní wọn yóò fi sílẹ̀ ní agbede méjì ọjọ́ ayé wọn. Ó ní àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ má di àṣìwẹ̀. Psalm 49 from verse 6 to 11. Ó ní èrò inú wọn ni pé kí ilé wọn kí ó wà títí títí láé, wọn kọ orúkọ wọn sí. Ó ní ṣùgbọ́n èèyàn tó wà nínú ọrọ̀, ó ní kò lè dúró pẹ́, ó ní ikú yóò jẹun ara wọn. Hallelujah. Àlérò ògùn ikú ṣe, ikú ti wà ahead of us. Ẹ̀sà, àlè rí ògùn ikú ṣe, ikú ti ṣe kí ni? Ó ti wà ṣáájú wa.
Ó ti wà.
Ojoojúmọ́ ni adẹ̀ ikú ń bá wa jáde, ikú ń bá wa wọlé. Fáànì tó jápa landlord nínú yàrá ẹ̀, ọdún wo ló ti sọ síbẹ̀? Ọdún wo ló ti sọ síbẹ̀? Mọ́tò tó pa director yìí lọ́nà Ìjẹ̀bú Òde, ọdún mélòó ló ti wọ mọ́tò? Ikú bá wa ń jẹ, ikú bá wa mu, ikú bá wa sùn. Death sleep with us in the house. He knows our movements, he goes out with us, he sleeping with us. Likewise trouble. Likewise what? Trouble. They all live with us. They all live with us. Please, brethren in Christ, our problem is so enormous. It has been there like a rock of Gibraltar. But for you now going for chemical to break the stone, it will take you a lot of time. Hallelujah.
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 When you look at the book of Judges, Judges 13, Judges 14 and 15, he said, you have to wait for my husband to come. In verse 10, 11, 12, and 13, so that you can relate the problem, the solution, or what you are here for, to my husband. But you never knew she was talking to an angel. She was talking to whom? An angel. And the angel said, I will wait. I will listen to you. And after a while, the angel disappeared, and the life and the talent of the lady, Samson, was wasted. The trouble started from his parents. The trouble started from what? From his parents. Because they are doubting Thomas. Their house is not in order. Psalm 133, 1 to 5. Their house is not what? It's not in order. Please. I am telling you today, our problem has been there before we start looking for solution. Ọ̀rọ̀ wa dàbí ọmọ tó fọ́jú láti lóyún. Lẹ́yìn ọdún 14, wọ́n wá ní pásítọ̀ kan wà tó ń lajú. Dókítà kan wà ní Ìkẹjà tó máa ń ṣe ojú tó ríran. Nígbà tí dókítà máa bẹ̀rẹ̀ lọ́wọ́ ìyá ẹ̀, ó ní madam next ó wọlé, ẹgbẹ̀rẹ̀ ọkọ lẹ mú wá, ó ní báwo ìmú mú wá, kí ló ṣẹlẹ̀? Olójú ẹ̀fọ́ ni, láti ìgbà wo? Ó ní láti lóyún. Ìgbà wo lẹ́ti bí? 14 years ago. Àwọn ojú tó ṣẹ̀fọ́ ní kí là ń ṣe? Àwọn tó ojú tó gun ọ̀kadà tó gun mọ́lúwá, àwọn ojú tó ń ṣe wẹ́dà lójú àwọn lọ́kì, àwọn ojú tó ń tọ́jú nìyẹn. Òkè. Àwọn tó ń wẹ̀ ìmọ̀ tó fi kú tójú. Nítorí pé wọ́n láti lé obìnrin yẹn lọ, kò máa ogun tọ́mọ yẹn fọ́jú. Ṣó mọ̀?
Kò mọ̀.
Ẹ́?
Kò mọ̀.
Hallelujah. John, hallelujah. The number of you are Hausa lawyer. They all gathered last year to help Peter Obi to collect his mandate. Till tomorrow, Peter Obi is still on the road looking for his mandate. Obasanjo has deserted Obi. All the leaders have deserted Obi to go and carry his cross by himself. We run into trouble before looking for solution. Then when the computer counted the votes, Those who pay the highest price. Donald Trump will pay the computer manufacturer. He gave him money and he gave him assurance that he will win. So he never waits for the election to go before paying. That was why Kamala was badly beaten. Badly what? Beaten. He wanted to go to court later, just like Peter Obi and many Nigerian politicians. Kí ló ní Sakaraya ṣe? Ó ti ń fi tùràrí láti àìmọye ọdún. Ó ń retí ìtúsílẹ̀. Ọtí wọ́n ò ṣiṣẹ́ rere. Oníkọ́lọ̀ wa ó lóko. Wọ́n dẹ̀ lọ gbàgbàdo lọ́wọ́ ìjọba. Ó ló fẹ́ gbìn. Láàbá ṣọ́ra, ó máa lọ fàgbàdo yìí sí ọ̀wọ̀wọ̀ jẹ́ nílé o. Torí ò dáko. Ó gba tálẹ̀ǹtì látọ̀dọ̀ Ọlọ́run. Ó dẹ̀ kọ́ òòló. Ó bẹ̀rẹ̀ sí parọ́ káàkiri, Ọlọ́run ṣòṣèlú. Ó lóun ṣòṣèlú, ó lóṣèlú lòun. Ó lóun fẹ́ ṣe kánsẹ́lọ̀. Ẹ̀yin tó ní kó máa dáko. Ó lóun fẹ́ ṣe kí ni? Fẹ́ ṣe kánsẹ́lọ̀.
Councillor.
Ó dẹ̀ kò tí mọ pátì tó ti fẹ́ gbà kó tí. Onídìí kó gbà kó tí. Travelling bag ló yẹ kó gbé. Hallelujah. Ó lè gbé travelling what?
Bye.
Travelling bag. Ó ti gbà kó tí nìyẹn. Kò ní ìdíkẹ́ wà ní APC. Kò ní ìdíkẹ́ wà ní PDP. Ẹ lè kẹ́rù sínú box, leather box. Kẹ máa gbé lọ sí airport. Ẹni tó bá rí yín lọ́nà mọ̀ pé ẹ gbé àpótí. Àbí kìí ṣàpótí?
Àpótí ni.
Hallelujah.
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 We are in trouble. We are hanging on the spot. We cannot make ends meet because the problem we have cannot be solved now. We've had the terrible problem of looking for solution. Before we started looking for solutions, some people have problems in the village here. They will go to Africa. They will go to Akure. They will go to looking for native doctor.
Everybody come and see. I say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh, come to Celestial Half Hour. Celestial Half Hour TV, na we be the best information carrier.